Iléeṣẹ́ Damjay Films and Record International la ti ń kàn sí yín níbi tí a ti ń gbé àwọn olórin ńláńlá àti àwọn kọ̀bí jáde, tí a sì ń ṣe agbátẹrù ayẹyẹ lọ́lọ́kan òjọ̀kan, yálà òkú àgbà, ayẹyẹ ìgbéyàwó, ìṣílé, ìkómọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní à ń gbé lárugẹ ní iléeṣẹ́ Damjay. A tún ti wà nílùú Ìkòròdú lénìí láti ṣe àwọn nǹkan kan pàtàkì sí méjì níbi ìgbéyàwó tọkọtaya alálùbáríkà la wà ní ìlú Ìkòròdú ní a wà lénìí tí a ti máa fún yín tán gẹ́gẹ́ bí owó. Oríṣiríṣi àwọn nǹkan ní ó ṣẹlẹ̀ ń bí lénìí tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó tó lárinrin, tó ládùn, tó jẹ́ ti àṣà tiwa. Níbí náà lẹ́ẹ̀tì mọ́ rí. Tá a bá wọlé ń sìn, gbogbo ẹ̀ ní ẹ̀ láǹfààní àti rí. Àwọn bàbá ìyàwó ti wà ń kalẹ̀, àwọn bàbá ọkọ náà ti dé, àwọn àlejò wa tá a fòye pè látòkè òkun, àwọn náà ti darapọ̀ mọ́ wa ń bí, tí gbogbo òní yóò sì dùn, tí gbọ́ngbọ́n yóò kàn sí àbí Ọlọ́run ṣe ní kórí lórí yẹn. Iléeṣẹ́ Damjay Films and Record, ẹ tẹ́yìn náà bá fẹ́ ṣe nǹkan ńlá báyìí bí ìgbéyàwó, òkú àgbà, ayẹyẹ, tẹ̀ ń wá àwọn agbóhùnsáfẹ́fẹ́ tí ọba yín gbé tí gbogbo ayé ò fi rí, tí ó di tí gbogbo ìlú ń wò, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa lórí Facebook tàbí lórí TikTok tàbí lórí gbogbo àwọn social media handle wa, gbogbo ẹ̀ ló wà ní sẹpẹ́sẹpẹ́. Gbogbo àwọn kámẹ́rà wa sì ni ó jẹ́ débẹ̀ àkànfàm lẹ́ni alárè ọ̀jẹ̀gbà nǹkan ó gbé nǹkan. Ẹ subscribe sí YouTube wa, Damjay Films and Record International lórí YouTube wa. Tẹ́ bá subscribe síbẹ̀, gbogbo ń tà ń ṣe ń bí lẹ́ẹ̀mọ̀ wò níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ jẹ́ àlọ́ nílé báyìí ká lọ ohun tó ń ṣẹlẹ̀ nílé kí ẹ lè mọ̀ pé nǹkan ju nǹkan lọ o. Bẹ́lẹ́dẹ̀ bá gbọ́ gbé wèrè yóò fi kéré sí i. Ẹ jẹ́ àlọ́ nílé kẹ́ ẹ mọ̀ bá wa kálọ. Ẹ kú kalẹ̀.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò bá yíyọ, ó fọ̀run ṣe ibùgbé. Ayé ò bá yíyọ.
Àjíyàn ó fàyè ṣá ó tí ti sọ Ọlọ́run tó
tóbi.
Jẹ́jẹ́ Damjay ẹjọ́ special announcement, ẹ lọ́ máa wò Damjay TV lórí YouTube.
Ilẹ̀kùn ayọ̀ mi kò ṣí, kò ṣí wẹ́rẹ́, kò ṣí nílẹ̀kùn o. Ẹ̀mí mímọ́ bàbá, aláṣẹ pé iṣẹ́ tó bá ìgbé lọ padà. Ẹ̀mí ọlá ti lé ìlẹ̀kùn ayọ̀. Ẹ̀mí ọlá ti pẹ̀lú ẹbí ìyàwó àwọn akẹ́kọ̀ọ́ wọlé, ẹbí ọkọ wọn wá jó wá wá wọlé, alága aláṣọ wọlé.
Ọlọ́lá, ẹbí tó tà sánsán, ẹbí ọlọ́lá, ẹbí bàbá mi tó tà sánsán. Níbo lẹ ti wá? Mo fẹ́ lọ jíṣẹ́ fẹ́ bí wá. Níbo lẹ ń lọ? Ẹ sọ fún mi kí n lọ jíṣẹ́.
Àwọn ò bá tẹ̀mí wá síbí. Àwọn ò bá tẹ̀mí wá síbí.
Síbí o, a ò bá tẹ̀mí wá síbí. Torí ọmọ la ṣe wá. Torí ọmọ la ṣe wá. Ọmọ dára, ọmọ dára lágbolé àwa, torí ọmọ la ṣe wá.
Torí ọmọ la ṣe wá, gbogbo ẹbí wa.
Torí ọmọ la ṣe wá o. Ọmọ dára, ọmọ dára lágbolé àwa, torí ọmọ la ṣe wá. Iṣẹ́ lẹ rán mi o, iṣẹ́ lẹ rán mi o, èmi á gbowó ìdí iṣẹ́, iṣẹ́ lẹ rán mi, iṣẹ́ lẹ rán mi, èmi á gbowó ìdí iṣẹ́, èmi á gbowó ìdí iṣẹ́ o, ẹ̀bí àbáyọ̀. Ilẹ̀kùn ayọ̀ kẹ́sí fún mi, ẹbí ọlọ́lá, ẹbí tó ta sánsán, ẹbí olóríire, ẹbí olóríire. Kábíyèsí o. Mo fẹ́ fi iṣẹ́ yín o. Aláyé aláyé olúwa. Àwọn yẹn ti bàbá ìgbàgbà tí bàbá ìyàwó ẹ̀ lọ́mọ ìlú olórí akẹ́kọ̀ọ́ kí ìjọba. Mo fẹ́ jíṣẹ́ yín o. Mo jíṣẹ́ ní ẹ má dẹ̀ tí lùlù. Ẹbí bàbá mi, Honourable Professor, Chartered Accountant, Ambassador, Prophet, Pastor, Evangelist, Elder, Honourable Olúwọlá Dickness, the Minister for Home Affairs of the Palace of Baba Olúgbèmí, Dickness Fọláṣadé Olúgbèmí, all the way from Abẹ́òkúta. Wọ́n náà wá torí ọmọ wa tí a kọ́ tó kẹ́kọ̀ọ́, ọmọ olóríire tí àwọn onífọwọ́ wa gbé síta gbé àtọmọ wa nílé yé tèmi tọ́pẹ́, ọmọ wa Samuel Babátúndé Ọlá òní pẹ̀kan, ọmọ bàbá mi Olúgbèmí. Ṣé ká jẹ́ kí wọ́n wọlé? Wọ́n bá tí wọ́n dúró bá bí sọ́dọ̀ ìdí mọ́ta sẹ́ni lórí ilé sábẹ́sì. Àbí ká ní wọn padà tẹ́lẹ̀ aago 10 lára fẹ́ bẹ̀rẹ̀ program. Ṣùgbọ́n mo rí pé ọlọ́lá àwọn ọlọ́pàá bàbá kábíyèsí o. Praise the Lord. Orin hallelujah lẹ́nu mi. Orin hallelujah lẹ́nu mi. Hallelujah is a good song to sing. Orin hallelujah. Ṣé bí mo ṣe jíṣẹ́? Àwọn kábíyèsí ní wọ́n ní mo dá odidi àwọn bàbá ọlọ́lá. Bàbá wa nínú Olúwa, mo dá wọn dúró àti bàbá Jímẹ̀sì máa ní mo pé àwọn JP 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 sì mo ṣàpadà sẹ́nu ọ̀nà pé kí n lọ sílẹ̀ ayọ̀ fún wọn kọ́ wọlé. Ẹ̀yin ìyàwó ilé, ìbọn yín dà? Wọ́n ti sùn. Kò jẹ́ ronú mi rárá. Dádì, kò jẹ́ sí ikú. Mọ́mì, ẹ fi tó yí ọba, ẹ fi tó yí ọba.
Kí wọn ní ti ilẹ̀ Yorùbá, a máa kí wọn ní ti Ìjẹ̀bú, a máa kí wọn ní ti èdè òyìnbó, nítorí àwọn tó pọ̀ ń bíbá ilé nì, gbogbo wọn dé nítorí ìyàwó yìí ni. In fact, 100% of àwọn tó wà bíbá yìí, àwẹ̀ ni wọ́n ti dé. So gbogbo bá ṣe sọ̀rọ̀ látàárọ̀, wọn ti ẹ̀gbọ́n gbogbo nǹkan tá à ń sọ. Wọ́n kàn wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Irú grandma báyìí sìn, alẹ́ àná náà ni grandma dé.
Ẹ̀gbá náà lẹ ti dé lálẹ́ àná.
Ẹ̀gbá náà, Ẹ̀gbá international Ẹ̀gbá, Ẹ̀gbá tó di ìdára wọn níyàn bàbá wa ni. Praise the Lord. Ẹ sọ wípé ẹ káàsán sà. Ẹ káàsán mà. Ẹ káàsán gbogbo ẹbí. Ẹ káàsán oyún inú.
Ẹ káàsán oyún inú.
Ẹ káàsán ará àdúgbò. Àhà, ẹ jẹ́ ká wá kí wọn ní ti Ìjẹ̀bú. À kí wọn ní ti Ìjẹ̀bú. Ẹ máa sọ wípé ẹ̀wẹ̀ só ẹ kú òní o. Kábíyèsí o. Ẹ̀wẹ̀ só ẹ kú òní o. Ìjẹ̀bú ọlọ́rẹ̀ ayé ayé wa. Ẹ̀wẹ̀ só ẹ kú òní o. Ẹ̀wẹ̀ só ẹ kú òní o. Ìjẹ̀bú ọlọ́rẹ̀ ayé ayé wa. Mo ní mo gbọ́ òyìnbó mo rè Lagos. Mo òyìnbó mo tún múra. Ẹ̀wẹ̀ só ẹ kú òní o. A máa wá kí wọn ní ti ìlú òyìnbó. Akọ́ ní respect, ẹ jẹ́ ká kàn máa ṣe báyìí. Ẹni good afternoon, sirs.
Good afternoon, sir.
Good afternoon, mas. Good afternoon, well wishers.
Good afternoon, well wishers.
Gbogbo oyún inú, gbogbo oyún inú náà la máa kí.
Good afternoon.
Good afternoon, oyún inú.
Good afternoon, employer.
A máa wá kí moderator, ìyẹn ní ìyá ìwé, àwọn JP tí wọ́n ti wà ń bí, àwọn ní alága ìjókòó èyí. Ẹ jẹ́ ká kí wọ́n sọ pé good afternoon, moderator. Ẹ káàsán máa.
Tó bá kún un lẹ̀ ní mọ́mí alábísí. Kẹ̀dì mọ́ra yín, mọ́mí kẹ̀dì mọ́ wọn, mọ́mí kẹ̀dì mọ́ wọn. Àtidé àtidé lé ẹbí wa. Ibi tí ìfẹ́ gbéjọba, tábàríra wa, káyọ̀ mọ́ra wa, dádì ni yóò fún wa lọ́mọ. Àtidé àtidé. Ilé òdùnmẹ̀rin ládé, èbètè. Nínú Ṣàgámù, tábàríra wa, káyọ̀ mọ́ra wa, dádì ni yóò fún wa lọ́mọ. Ẹ ṣe jàrá yín.
Òun fàyè ló gbà ẹwà ọmọ ọdún mélòó. Praise the Lord. Sallallahu Alaihi Mustafa. Ẹ ṣe ètò yẹn lọ parípasì. Ẹ̀rọ tóbi ẹbí mi. Èyí ní bọ̀bọ̀. Ilé Búkẹ́là. Ilé Búkẹ́là. Inú mi dùn ló ṣèyàwó. Inú mi dùn ló ṣe.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run wa, ọba tí ó ní kí ọdún òní kò tún ṣojú wa. Ọ̀pọ̀ ní máa ń dájọ́ síwájú tọ́jọ́ àní èdè ẹ̀sọ́ ìdíyẹ. Ọba tí wàá ní kí èrò wa ó bá tọ́lọ́run máa padà lé àlàdúpẹ́ fún Ọlọ́run. Èyí tá à ń ṣe lórí Ọlọ́run bá fi àlùbáríkà sí i. Oore rẹ̀ láìpẹ́ láìpẹ́ wọn fa àyùbá fún wọn. Àtìdílé kìíní àtìdílé kejì ló máa jà kábàámọ̀ pé àṣẹ lórí máa tó jáde wọn fún wa lọ. Oore ọjọ́ ọ̀tún ọkọ̀ bá fi síbẹ̀ gbogbo wa ní tó bá sáré yìí àdélébáre àpàdà sílé wa lọ́wọ́ àwọn sàtìlẹ́yìn kọ̀ọ̀kan wa àlùfáàtà.
Day. This is the day that you have made and given unto us that we should rejoice and be glad in it. We thank you, Father, for making today to be what you have ordained it to be. That the family of my brother and my sister will come together today and they will become one. Father, we say thank you. Lord God of heaven, you have made these our wonderful children to find themselves in you, and they have come to be established. And as their home is established today, Father, we pray that your mighty hand will rest upon them.
Ó bàbá ẹ̀bọ̀ pẹ́ mi màrí ó bàbá. Ẹ̀bọ̀ pẹ́ mi màrí ó. Protocol iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ṣe fi rán wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run kò ṣàánú fún wa. A fẹ́ dúpẹ́. Bàbá ṣe ń dúpẹ́. Royal Crown, ẹ kọjá síbí. Crown Royal, ẹ bọ́ síbí. A fẹ́ ṣọpẹ́. So tá a bá ti dúpẹ́, màmá ìyàwó, bàbá ìyàwó, òkè wọ́n yẹn. So bàbá ìyàwó, ẹ máa ṣọpẹ́ torí pé kì í ṣe agbára yín.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ìjọ kan, ọdún kan, bí ọdún yẹn lọ síbi ó ti di.
Ńlá tó ṣe fún wa, Ọlọ́run tó jẹ́ kí èyí ṣe é ṣe, ẹ jẹ́ ká máa sọ wípé àwa kan sára sọlọ́run ọba, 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 ọba tí ò dójú àdúrà tiwa, ọba tí ò tá ṣe tí yóò wọ̀rọ̀ wá o, àwa kan sára sọlọ́run sọlọ́run ọba, àwa kan sára. Royal Crown. Àwa kan sára sọlọ́run ọba. Ọba
Àwa kan sára sọlọ́run ọba.
Wá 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 lọ. Ibi tọ́kọ yàwó wá. Ẹ bá wà wá lọ. Ibi tọ́kọ yàwó wá, ẹ bá wà tẹ̀lé wá. Ibi tọ́kọ yàwó. Bàbá, bàbá o bàbá. Bàbá wí mẹ́yẹ o. Bàbá o bàbá o. Bàbá wí mẹ́yẹ o. Ọjọ́ mẹ́yẹ lówùrọ̀, àtọ̀ ìmọ̀lẹ́ sáré ọlọ́wọ́ ìyàwó wá. Bóyá lọ sọ̀rọ̀ àrùn ọ̀rọ̀ fún wa. Olúwa a máa fìyà sáṣọ. Tó bá dáadáa o, àrọ̀ òṣùpá fún wa. Tóṣùpá ṣe ń yọ, nìràwọ̀ ń yọ.
Síbẹ̀síbẹ̀ atẹ́gùn ò dúró. À ń gbatẹ́gùn sára àwọn ibi tó ti wá. Orísun omi lọ́mọ àwọn ibi òjò ti wá. Ìfẹ́ tó lúwa fẹ́wọ̀n ó pọ̀ lápọ̀jù láyé. Ìràwọ̀, ìràwọ̀ wọn ló tàn. Ìyá kan ní ẹṣẹ́. Àsìkò wọn lóde o. Ìràwọ̀ wọn ò ló tàn. Ìràwọ̀, ìràwọ̀ wọn ò ló tàn. Samuel àti Tọ́pẹ́, àsìkò wọn o lóde o. Yá o, ìràwọ̀ wọn ò ló tàn. Mo kí gbogbo àwọn ẹbí mi pátápátá. Mo kí wọn láti Ṣàgámù, mo kí lọ́ba lọ́ba. Mo ṣe kábíyèsí aláyélúwà fún lọ́ba lọ́ba. Tí obìnrin kò ní ṣe àfọmọ́ tó. Máyọ̀ máyọ̀ o. Ẹ mọ́kọ̀yàwó wá máyọ̀ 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 o. Lórí máyọ̀ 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 o. Lórí o. Ọmọ rẹ̀ mú ẹni tèmi, ẹni rere mo bá ròde.
Ẹni rere mo bá ròde. Ọ̀nàrẹ́bù onítèmi, ẹni rere mo bá ròde.
Jẹ́ ẹni tèmi ò, ẹni rere mo bá ròde. Láàmì jẹ́ ẹni tèmi ò, ẹni rere. Ọ̀nàrẹ́bù Lámì jẹ́ ẹni tèmi ò, ẹni rere. Ọ̀nàrẹ́bù Lámì jẹ́ ẹni tèmi ò, ẹni rere. Lámì jẹ́, Lámì jẹ́, Ọ̀túnba, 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 Ọ̀túnba lóye ẹni tèmi ò, ẹni rere. Ọ̀túnba yé ẹni tèmi ò, ẹni rere. Ọ̀túnba yé kábíyèsí rẹ̀ ní tèmi. Ọ̀túnba yé kábíyèsí rẹ̀ ní tèmi yé. Ọ̀túnba yé kábíyèsí rẹ̀ ní tèmi yé.
Yes, thank you. Beside, the same numbers.
Praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká follow protocol.
Ara wa ni bọ̀bọ̀ yẹn.
Ọkọ ìyàwó màrè o, ọmọ níbi ìrọ̀ ọkọ ìyàwó màrè.
Sàmẹ̀ bàbá yóò, ọmọlọ́lá yóò, sàmẹ̀ bàbá ayọ̀ yóò yóò yóò.
Sàmẹ̀ bàbá yóò, sàmẹ̀ bàbá máyọ̀. Sàmẹ̀ bàbá máyọ̀. Sàmẹ̀ bàbá yóò, sàmẹ̀ bàbá máyọ̀.
Òjò ọmọ díẹ̀, ẹni rẹ̀ dànù àtẹ́lẹ̀ ọwọ́ rẹ̀ yóò máa pọ̀ sí i.
Òjò ọmọ rẹ̀ ní rọ̀dánù. Ẹ jẹ́ kí
Ọ̀rẹ́ báwo ni ó ṣe wà?
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wá. Kí àwọn ọ̀rẹ́ wà ní ọ̀tún àti òsì. Rẹ́dí ṣó ti rẹ́dí ṣó ti rẹ́dí o.
Ó ti ready, ó ti ready, ó ti ready, ó ti ready o.
Mọ́mí dáàbì mi ìmọ̀ bóyá ẹgbọ́n wọn ọkọ ìyàwó ẹgbọ́n mà. Wọn ò gbọ́ wọn ẹ̀, wọ́n fẹ́ gbọ́ wọn ẹ̀.
Ó ti ready, ó ti ready, ó ti ready.
Aha, ọkọ ìyàwó lè wọ studio, ohun yẹn ti jáde dáadáa. Ṣó ti ready, ṣó ti ready, ṣó ti ready, ṣó ti ready o.
Ó ti ready, ó ti ready.
Ó yá, left, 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 left. Ó máa máa gbẹ́sẹ̀ sókè bí olókùn báyìí. Ó yá, left, right, left, right. Ẹni sùúrù, ayọ̀ ní sùúrù.
Ọmọ ọba ni. Ẹ má ní ọmọkùnrin, ẹ má ní èjì ẹ.
Ẹni sùúrù.
Gbogbo stress ẹ fún mi ò fẹ́ kẹ́ fún ní stress. Iṣẹ́ mi ò fẹ́ kẹ́ kábíyèsí ní ká má stress ẹ mọ́ ní kó díẹ̀ sẹ́yìn kó ẹ ṣe nǹkan kíákíá.
Ẹni sùúrù. Ẹni sùúrù, alága.
Ẹ má stress ẹ rárá.
Ọkọ ìyàwó, denomination mélòó là ń ná ní Nàìjíríà?
Ó mọ̀ pé tì í.
Alága, kí ló dé tẹ̀ ń gba wájú tẹ̀ ń gba ẹ̀yìn?
Ọmọ wọn ni, ẹ má bínú. Kò í sí.
Ọkọ ìyàwó sọ wípé eight, ìyẹn ní èdè òyìnbó, lédè Yorùbá kọ́? Ọkọ ìyàwó ní mẹ́jọ. Ẹ jẹ́ ká rí denomination yẹn ní bíbá yìí. Round figure, wọ́n ní kí ọkọ ìyàwó fi ṣe round figure. Ẹ̀yin ọ̀rẹ́, kẹ́yìn support ẹ̀ sí ibi. Ó yá, denomination tá a ná ní Nàìjíríà, wọ́n ní kẹ́ fi ṣe round figure. Wọ́n lọ dọ̀bálẹ̀ ẹyọ kan fún dádì àti mọ́mì lọ́hùn. Kábíyèsí, ẹ jókòó sà. Aha. Alága ẹ̀jẹ̀ bá wa sún sẹ́gbẹ̀ẹ́ báyìí. Ṣé denomination yẹn náà wá yẹn? Thank you. Ẹ jọ, ẹ bá mi yẹ̀ wò kẹ́ fi sínú bẹ̀ yẹn. Ó bẹ̀rẹ̀ láti ₦5. Aha. Ọkọ ìyàwó yọ díẹ̀ sẹ́yìn, gògòrógò.
Gògòrógò.
Ọkọ ìyàwó yọ díẹ̀ sẹ́yìn. Ó ti pẹ́ tọkọ ìyàwó ti ń múra sílẹ̀ o.
Rehearsal la máa ń ṣe lójoojúmọ́.
Aha. Ọkọ ìyàwó ti ṣe rehearsal jìnnà.
Bá a wà.
Ọkọ ìyàwó, turn your back to daddy and mommy, turn your back. Aha. Wọ́n máa sọ wípé tèmi tọ́pẹ́ ṣe bóòrí o. Ṣe bóòrí. Tèmi tọ́pẹ́ ṣe bóòrí o. Bí mo ṣe ń jù nítorí ẹ. Bí mo ṣe ń jù
nítorí ẹ. Ṣe bórí.
Tèmi tọ́pẹ́ ṣe bóòrí o.
Bórí.
Aha, ẹ wo bọ́kọ ìyàwó ṣe ń jù ní Jésù Olúwa wa. Generator ò ní paná lórúkọ Jésù.
Ní Jésù.
Ó yá, ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
All of you join him to prostrate. Aha. Please, family, bless them. Stretch your hands towards them and bless them. That they will not fall, they will not falter in the name of Jesus Christ. And whatever he lays his hand upon, he will continue to prosper in the name of Jesus Christ. He will not lack, he will not want, he will not beg. In the name of Jesus Christ. And premature death will not be the portion of any of you in the name of Jesus Christ.
Ẹ bá mi nàka àtayá sí, ẹ bá mi ṣàdúrà fún.
Jésù Kristi Olúwa wa. Ẹ gbéra sókè, ẹ gbéra sókè, ẹ gbéra sókè, ilẹ̀ ti ṣú. Arise and shine, arise and shine. That's the first procession. You are supposed to do 3,003. But because you are a son to me, you are a son, you are a good son to me, Yes, oh, he's my son. That's why I take it on by myself. So we have done one, we are just going to do three out of 300. And the next one goes to the family, the bride family, in the name of the Father, and of the Son, and of the Holy Spirit.
Amen. Ẹ dọ̀bálẹ̀. Jesus is mine. Oh, what a photo. Ẹ ṣáà jẹ́ kí ọkọ ìyàwó wà bó ṣe wà níbẹ̀ yẹn.
A kàn máa wọ ṣọ́ọ̀tì bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ ọkọ ìyàwó pátápátá, ẹ jẹ́ ká dìde. All the friends, rise up.
Arise and shine.
Samuel, ọ̀rẹ́ mi, dìde kó jókòó síwájú daddy àti mummy lẹ́lẹ́bí kó wá fi fìlà sórí ibẹ̀ yẹn ò lè gbà ní daddy. No. Ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo. Ọkọ ìyàwó dọ̀bálẹ̀ síwájú àti mummy, kó máa sọ wípé ọ̀rọ̀ Olúwa ló ní ká bọ̀wọ̀ fún bàbá àti ìyá tó tọ́ wa sáyé. Ìyá tó ṣọlọ́kọ̀ tí ó bá wá sáyé. Bàbá lọ́lọ́kọ̀ tí ó bá wá sáyé. Ẹ ṣé, mo mà dúpẹ́ oore tẹ́ ṣe gbogbo. Àti mummy. Arise and shine, kó jókòó sí àárín daddy àti mummy láti ya fọ́tò.
Ní pápápá, ẹ̀yin paparazzi.
Báyìí. Ah, ṣe rí fọ́tò yìí àdá. You are going higher, you are going higher, higher every day. You are going. Ọkọ ìyàwó máa ti jókòó. Kọ́ ẹ̀yìn sí gbogbo èèyàn kan náwó méjèèjì sórí ìjókòó yẹn. Ẹ jẹ́ kí ọkọ ìyàwó náwó méjèèjì sórí ìjókòó yẹn. Ní àtúbọ̀ balẹ̀, ẹ rówó náà, ẹ rówó lò. Jésù Olúwa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
God will continue to bless you wonderfully beyond your expectation in the name of Jesus Christ. You will not beg for bread. You know, sit at the middle. When the bride comes, you shift for her. Give him three gbosa. One, two, three, go. Give the groom three gbosa. One, two, three, go. Gbosa, gbosa. You are all lack of respect. You want to give a that.
Ó yá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́. Aha. Àwọn ọ̀rẹ́ ọkọ ìyàwó, ẹ ṣé jàre, ẹ̀yin àyò, ẹ jẹ́ ká súnmọ́ tòsí. Ìyàwó dà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká súnmọ́ tòsí, ẹ̀yin àyò, ẹ súnmọ́ bí àwọn ọ̀rẹ́ ò pè ní bíbá yìí náà. Bàbá kò mà sí ìyá. Bàbá kò mà sí ìyá. Bàbá kò mà sí ìyá. Èmi tó fẹ́ dirí ọ̀wẹ́rẹ́ kọ́kọ́ ọ̀wẹ́rẹ́. Kò ṣe. Ó dirí ọ̀wẹ́rẹ́ kọ́kọ́. Ìyàwó dirí ọ̀wẹ́rẹ́ kọ́kọ́. Ó dirí.
Mi lórí ọmọ mi ẹ ọkùnrin abalẹ̀ dájú ẹgbẹ́ wọn sì ti ká ẹ máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà fún, ẹ máa ṣàdúrà fún. Wákàtí àdúrà dídùn, wákàtí ìyanu tiẹ̀ wọlé àti tú ọ sílẹ̀ lòbí ó ti dára yọ, wákàtí ìyanu tiẹ̀ dé. Ó yẹ wá fi lẹ́sìn ẹ̀ wò ó, ẹni èyí lọ kájú ẹ̀ mọ́ ṣáájú ẹ̀ dì mú ẹjọ́ fi wò ó.
Àbọ̀ Olúwa ní rẹ̀, ìkẹrù sára bọ́ra mọ́. Kò sóhun tí ó lè ṣe lágbára mẹ́ta lọ́mọ ilẹ̀ ilẹ̀. Ó yá nínú ògo, ó ti dénú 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 ògo. Èmi mo ní olórí ìrẹ́jà ìwọ rèé o, èé olórí ìrẹ́jà ìwọ rèé o. Ẹ lára o, ọ̀dẹ̀dẹ̀ yìí o, ilé yìí o, á tù ẹ́ lára o.
Kò ní kú lójú yín o, kò ní bọ́ lọ́wọ́ yín o láyéláyé.
Ẹ ó ní àwọn ò tí ì máa jó púpọ̀ tó bá ti jó lókè ìsìn ìwọ àti Samuel ẹ̀ máa wá jọ jó ní fún. Lálálálálálálá lálálá lálálálálálá lélelélelélele lélelélelélele lálálálálálá ijó ijó olólùfẹ́, ijó ijó olólùfẹ́. Ó yá lélelélelélele lálálálálálá. Samuel, rọra bá mi dìde dúró kẹjọ pàdé ara yín. Ìyàwó dúró máa rọ́ṣì ara ẹ̀, kí ló dé? Ìyàwó dúró máa rọ́ṣì ara ẹ̀ o. Ó yá Samuel, wà wá dìde lórí ẹsẹ̀, ẹ fẹ́ jó pàdé ara yín. Ó sọ pé ẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní jó papọ̀ tẹ́lẹ̀ o. Ìjọ àkọ́kọ́ lélẹ́yìí o. Ó yá sọ pé lélelélelélele lálálálálálá ijó ijó olólùfẹ́, èé olólùfẹ́ mi, my dear, olólùfẹ́ mi ọ̀ọ́ni, olólùfẹ́ mi sweetie. Ó yá lélelélelélele lálálálálálá wá sùn sí mi láyà. Àní wá sùn sí mi láyà. Èmi náà má sùn sí ẹ lọ́rùn o. Lélelélelélele. Ó yá wá kẹ̀yìn sí ọkọ ẹ, kẹ̀yìn sí ọkọ ẹ kó ṣe báyìí. Kó máa sọ wípé ìjọ kì í bàjẹ́ ó kó wọ̀kọ̀. Ìjọ kì í bàjẹ́ ọkọ. Ara kì í bàjá kó wọ̀kọ̀. Samuel, lọ jókòó, lọ jókòó.
Ẹ ṣe ìyàwó Ìyàwó kúrẹ̀ síwájú
Ó yá, move closer to your husband. Move closer to your husband. Kò kúnlẹ̀ síwájú ẹ̀.
Kúrẹ̀ síwájú ọkọ ẹ̀.
Ẹ má tí ì lọ, àwọn ọ̀rẹ́ ẹ fẹ́ bá wọn ya fọ́tò. Ẹ jẹ́ kó jó.
Ó rẹ̀ lórí ìgbà táwọn ọ̀rẹ́ ọmọ tó rí rẹ̀ pé dáadáa kú o.
Ẹ má torí rẹ̀, ẹ má torí mi rèé jáàjà kú.
Jésù Olúwa wa, bàbá wa bàbá wa lẹ́yìn àkókò rọ́sọ́wọ́ ọ̀tún. Láti lọ, àkọ́kọ́ lè rẹ̀ gbọ̀n mo kọ́ tiẹ̀, ó yá lè fún. Ọmọ ìyàwó tó wà méjèèjì séjì ká ìyàwó ẹ̀. Put your hands on her shoulders, on her shoulders. Tap her nose. Put down your hands down, Sarah. Ó yá ọmọ ìyàwó, tap her nose. Tap her nose. Romance her cheeks. Give her a beautiful kiss. You may kiss your bride. Like, oh, come, come, come. Another one. Sarah, lọ́wọ́ sílẹ̀, lọ́wọ́ sílẹ̀. Ọ̀gá máa ń sọ̀rọ̀ nígbà tó lọ́wọ́ sílẹ̀ fún mi lipstick lọ kiss ọkọ ẹ̀. One, two, three. Kí rọrùn rárá. Rárá. Ẹ kiss ẹ̀ náà. Ẹ ti capture. Ẹ capture. Oya, lift her up, lift her up, lift her up, lift her up. Òmìnira ikú, òmìnira ìjókòó. Ọkọ ìyàwó ajẹ́mọ́ta. Àti ọyá ẹ̀yọ́ rẹ̀ kọ́ mi kọ́ máa náà kúrò.
Ìyàwó lo ìborùn yẹn.
Are you through? Are you through? Give your bride. Give.
As a blessing for this new family.
Ọlọ́run fẹ́ ká ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí gẹ́gẹ́ bí ìbùkún fún àwọn ọkọ àti ìyàwó ọjọ́ òní.
I read from Deuteronomy chapter 28,
Ọlọ́run kà láti ní ìwé Deuteronomy orí 28 láti ẹsẹ̀ 3.
verse 3. As many as can say amen, just say amen.
Gbogbo àwọn tá a lè sọ pé àmín, ẹ jẹ́ ká máa ṣe àmín.
To this new couple, blessed will you be in the city of Akure.
Amen.
Congratulations.
Gbogbo àwọn nǹkan tí wọ́n gbé wá rèé láti ilé bàbá wa láti Abẹ́òkúta. Àyà sí wọn lórúkọ tí bàbá àti ti ọmọ àti tẹ̀mí mímọ́. Wọ́n gbé iṣu wá, iṣu ọba jìnnà fún yín jẹ. Wọ́n gbé ètò wá lóríṣiríṣi, ọ̀gẹ̀dẹ̀ wà bí ara ọ̀gẹ̀dẹ̀ yìí o. Àpótí aṣọ wà bí ẹ ò ní fẹ́ rí inú gbàjọ. Ara tù yín, ara rọ̀ yín, ọkàn yín á balẹ̀. Gbogbo tó wà ní ló dára, ṣúgà wà bí àgbẹ̀.
Wọ́n tún mẹ́ran wá, wọ́n mẹ́ran wá.
Ayé yá.
Ẹran, ẹran, wọ́n mẹ́ran wá.
Wọ́n tún mú Àlàkẹ́ wá. Àlàkẹ́ wù mí yéye o, Àlàkẹ́ wù mí yéye o. Ẹran súyà, ẹran súyà. Ẹ bá mi fún lókè, Àlàkẹ́ ẹ jẹ́. Àlàkẹ́ wù mí. This is Àlàkẹ́ from the Roots family. Ẹ bá mi, ẹ paparazzi come and capture Àlàkẹ́. Wọ́n tún mú ẹran wá, ẹran rèé o. Lágbára Ọlọ́run, tèmi tó pé wàá fi inú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ pọ̀. Ọmọ tó yẹ kó bí ewúrẹ́ ò ní bí o. Ìwọ ló máa ṣèyá àwọn ọmọ ẹ. Jésù Olúwa wa, àmín. Epo ìrọ́jú ọbẹ̀ kó wà bí ara tù yín, ara rọ̀ yín. Orógbó obì ata epo tó ní fẹ́ wọn nílẹ̀ Yorùbá ló wà bí. Ẹ gbó, ẹ tọ́, ọkùnrin àgbà ẹja sọ wà bí. Èyí tẹ̀ ṣe ìyá sàn ìsowó, á sàn ìsọmọ, á sàn ìsẹ́ àti ìṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ ìyá put on your cap, put on your cap, please. Don't throw it to one another. Then ìyàwó you are select. Because of time. Oya, go and back. Face one another. Àbẹ̀ yìí. Oh, go do now. Bàbá wa ṣe kúrò ní yàrá wọn náà níbi bedroom now. What are you doing for fighting? Sit well and go. Ibẹ̀ ó tẹ̀jú kí lọ́kùnrin ló. Ó yá sọ̀kalẹ̀. Jáde ẹ má ta ẹni lóko. Àwọn àgbòwé tí wọ́n kó wá lè yàwó sọ̀kalẹ̀.
Láti ẹ̀jọ̀ sá ẹ̀jẹ̀ kí n máa sọ nígbà tí a bọ̀ láti ìlú Abẹ́òkúta, lẹ́yìn gbogbo ẹrù tí a ti kó wá, àpò owó tí ló kù wá, eléyìí ni owó orí ìyàwó.
Ẹ máa bọ̀ sá, ẹ máa bọ̀. Wọ́n fà ìyàwó lé yín lọ́wọ́. Ìyá ìyàwó ti dé. Ìyàwó.
Ìyá gbọ́, bàbá gbọ́, gbogbo àgbà ìjókòó ilé, gbogbo obìnrin ilé, gbogbo ọkùnrin ilé, owó alága ìdúró, owó alága ìjókòó, owó òṣìṣẹ́, owó aeroplane, owó kọ́kọ́rọ́, owó ojú ṣíṣí, ìṣíjú ìyàwó, owó tẹlifóònù, owó tẹlifóònù, owó ìmọ̀lẹ̀. Owó ìṣúná. The last but not the least, owó ìmọ̀lẹ̀. Ẹ ṣé púpọ̀.
Màmá ẹ lọ́wọ́, ẹni ọwọ́ ọ̀tún ẹ̀ náà máa ọwọ́ ọ̀tún. Ọkọ ìyàwó kọ́ mi àgbẹ̀. Ẹ ṣàdúrà fún kábíyèsí. Daddy, ẹ mọ́wọ́ yín kúrò. Ó yá, màmá, ẹ mọ́wọ́ yín kúrò. Daddy, ẹ fà lé ọkọ ẹ̀ lọ́wọ́. Ọkọ ìyàwó kàn. Ẹ fà lé lọ́wọ́. Kúlẹ̀, kúlẹ̀, kúlẹ̀.
Yeah, yeah.
Daddy, tí a rí rí àwọn ẹbí bàbá wa Mukaila Dùbẹ́rù àti ẹbí ìyá ìyàwó láti ẹ̀yìn wọ̀ta, wọn láwọn ò ta ọmọ wọn. Ẹgbà daddy, ẹgbà sà, ẹ fún ọkọ ìyàwó, concentrate, ẹ fún ọkọ ìyàwó, ìyàwó fún ọkọ ìyàwó, ojú ọkọ ẹni kò máa fún ìyàwó ẹ, sọ pé owó orí ẹ̀rẹ̀ olólùfẹ́ mi. Ẹ ṣe owó it's okay. Owó orí ẹ ṣe mọ̀ pé daddy ẹ̀ ò jà wọn kà ń sìn, wọ́n máa pray fún yín. Our pastor, Pastor Mark, want to be blessed, then adé máa ka lẹ́tà torí lẹ́tà. Lẹ́tà ayọ̀ tí wọ́n gbé wá rèé, kábíyèsí bàbá wa Mukaila Odumero àti ìyá ẹ̀rọ àti olórí wa, ẹ ò ní rí lẹ́tà ẹ̀kún o, ojú yóò ní rí bí o, ẹ ò ní gba lẹ́tà ìbànújẹ́. Àwa náà tá a ṣàtọkùn ètò yìí lórí ọmọ, lórí aya ọmọ, lórí ọkọ ọmọ, lórí ọmọ, àwa náà àní kọ lẹ́tà ìbànújẹ́ o. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run, Jésù Olúwa wa. Owó gíláàsì ọmọ tó máa ka lẹ́tà, ẹ lọ bá mi ṣètò ẹ̀wá àti owó ìyàwó ilé pápápá. So àápẹ ọmọ tó máa ka lẹ́tà, ọkọ àti ìyàwó, ẹ fowó sí lẹ́tà yẹn. Ẹwà ẹ̀wá o, ọmọ rẹ ó, ọmọ rẹ ó fi gbé o. Dára mára fọmọ mi, ẹ lọ́wọ́ fún mẹ́tẹ̀ẹ̀bí. Mára fọmọ mi, ẹ̀kọ́ tó bá dára máa fi kọ́mọ mi o. Òye tó bá dára máa fi yọ́mọ mi. Bó bá ló kún ẹrú, ó yáwó fà ọmọ. Ẹ lọ́wọ́ fún bó bá ló kún ẹrú sẹ́, ó yáwó fà ọmọ. Lọ́jọ́ tí yóò bá tinú báyìí ó ládélé. Ọba lókè jẹ́ kọ́mọ mi wò lédè mi nítorí ọmọ náà. Ológun bíríbírí, ológun bíríbírí bébèrè. Ọmọ àdáyìn lè ní rẹ́mọ àti sábẹ́bẹ́. Bébèrè bébèrè. Bébèrè yó bébèrè.
One, two.
From the family of Elder Oluwole to the family of Alhaji, to the family of Alhaji Chief Abdulateef Adetayo Odumero, marriage proposal. I am directed by the entire members of the Olugbebi family to bring you warm greetings in the name of Almighty God. We are seeking your permission to formalize the love and friendship between our beloved son Samuel Babatunde Olanipekun and the precious daughter Kausar Temitope. We learned from our son and through our keen observation that your daughter has distinctive qualities that anyone will be proud of. She has demonstrated the qualities of a good ambassador for the country. She combines brain, beauty, humanity that are rare and captivating. We pray to God to bless the union of the two families through solemnization of the marriage between our children. We thank you and look forward to a favorable reply at your earliest convenience. Yours sincerely.
Praise the Lord, hallelujah. And say, sister, thank you. I said, who